Ìdùnnú, ayọ̀ àti ẹ̀yẹ òní Ààrẹ Laji Abbas, ààrẹ òpìtàn, ni ló fi kí kábíyèsí ọba aláyélúwà, ọba tí fọba jẹ, Aláàfin tìlú Ọ̀yọ́, ikú bàbá yèyé, Ọba Abímbọ́lá Akeem Owóadé Ẹlẹ́wù-Ẹ̀tù, Aláàfin tìlú Ọ̀yọ́, káàbọ̀ sílùú Ìbàdàn, níbi tí Ààrẹ Laji Abbas tó ti ń ṣe ayẹyẹ ọdún 15 tó ti ń sọ ìtàn ilẹ̀ Yorùbá tí ó ti wà lórí afẹ́fẹ́. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ní kàyéfì bí kábíyèsí ọba aláyélúwà, ọba tí fọba jẹ, Aláàfin tìlú Ọ̀yọ́, bí wọ́n ṣe dé sí gbọ̀ngàn Professor Theophilus Ogunlesi eléyìí tó wà ní UCH nílẹ̀ Ìbàdàn. Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ní ó yẹ o, ó yẹ kí àwọn yẹ Ààrẹ Laji Abbas, ààrẹ òpìtàn, ó yẹ káwọn yẹ sí, torí pé iṣẹ́ takuntakun ló ń ṣe nípa àwọn iṣẹ́ ìwádìí lórí ìtàn ilẹ̀ Yorùbá eléyìí tí Láyé Abbas tó yàn láàyò, tó ń sọ, tó ń ṣe lórí afẹ́fẹ́. Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ sọ̀rọ̀. Kí ni kábíyèsí wí? Kí ni kábíyèsí sọ? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé Ẹlẹ́wù-Ẹ̀tù, ọ̀rọ̀ tí wọ́n sọ lásìkò tí wọ́n ṣe àyẹ́sí Ààrẹ Laji Abbas. Ó yá, ẹ jẹ́ á jọ gbọ́.
Mo kí kábíyèsí olóró ti ìṣòro. Mo kí gbogbo àwa orí adé àti ọrùn lẹ̀kẹ̀ náà. Ẹ kú ìdìde o, nǹkan rẹ̀ náà láwọn rí bára ṣe láṣẹ ìjọba. Mo kí gbogbo àwọn olólùfẹ́ olóyè Laji Abbas tí wọ́n wá síbí ìlénìí. Tí ò bá kí ń ṣe pé bóyá pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn, tí ò bá kí ń ṣe pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn, èèyàn ò lè dìde wá. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ìdìde. Ẹni tá a dẹ̀ torí ẹ̀ wá lèdì náà, olóyè Laji Abbas, a kí yín o, ẹ kú ìmọ̀ yín ò ní dọ́ta, ẹ kú iṣẹ́ ọpọlọ náà, ẹ mọ̀ wọ́n ṣe ni. Wọ́n ní ọwọ́ apá òkè ká orí, àtẹ́lẹsẹ̀ òkè ká àmọ̀, ọwọ́ ọ̀tá òkè ká yín. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe láti bí ọdún bíi mélòó kan báyìí. Mo dẹ̀ rí i pé nínú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ìtàn lẹ̀ ń sọ, ẹ̀ pa àlọ́. Àìmọye oríṣiríṣi àwọn èèyàn ló wà lórí ayélujára, Facebook ní o, TikTok ní o, tó jẹ́ pé àwa mọ̀ wọ́n pé àlọ́, àlọ́, àlọ́ ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín pé Ọlọ́run fi irú yín báyìí jíǹkí wa ní ilẹ̀ Yorùbá, wípé kí ni ẹ̀ ń sọ òdodo ọ̀rọ̀, ẹ̀ dẹ̀ ń sọ ìtàn láì ṣe pé ẹ̀ ń pa àlọ́. Wọ́n ní jọ́ erin tí jẹ́ nugbó kò kọ́wọ́ baṣá, jọ́ ẹfọ̀n tí jẹ́ nọ̀dàn kẹsẹ̀ bọ́ kòlò. Bẹ́ẹ̀ ni níjọ́ ẹyẹ kò forí gbágídí. Ẹ̀ ní ṣíṣe o, ẹ mọ̀ ọ̀rọ̀ ẹ mọ̀ bọ̀. Inú mi dùn gidi gan láti wá síbí ilé mi. Mo mọ̀ pé ní ọlá Ọlọ́run ẹ ti ń ṣe léyìí, kì í ṣàmọ́dún àwa tá a ṣe tọdún yìí náà láṣẹ tẹ̀mí. Wọ́n ní ọdọọdún làárọ̀ rógún, ọdọọdún làárọ̀ òkú, bẹ́ẹ̀ ni láṣẹ ẹ kí ọmọ òbí lórí àtẹ ilé ìdíjà ṣe kan fún yín o. Ọmọ aráyé ò ní gbóhùn yín o. Ẹ ní tẹ̀sán àwọn àgbààgbà mọ́lẹ̀. Ẹ mọ̀ lọ́rẹ́ mọ̀ lọ́rẹ́. Inú mi dùn láti wá síbí. Mo dẹ̀ sì fi ń dá yín lójú pé ní ọlá Ọlọ́run, lọ́lá àwọn tó tẹ Ìlú Ọ̀yọ́ dó, ilẹ̀ Ìbàdàn dó, ilẹ̀ Yorùbá dó lápapọ̀. Tí ẹ bá tún ṣe ètò yìí ní ọdún tí ń bọ̀, ní agbára Ọlọ́run, á wà fi ìjòkó yẹ yín sí. Mo dẹ̀ mọ̀ pé yóò jù báyìí lọ. Ẹ ṣé gidi gan kú àkójọpọ̀, mo dúpẹ́ o.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ní sétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 Burn Fat, fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Kò tán síbẹ̀ o, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fi ìlera wọn ṣeré nípa ètò ẹ̀jẹ̀ lára. Iléeṣẹ́ X2 ti ṣètò X2 Blood Tonic, èyí tó jẹ́ oògùn tó lè pèsè ẹ̀jẹ̀ sára. Powder ló wà, a sì tún ní olómi. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Gbọ́ mi, ìjẹ́ wọ́n tiẹ̀ ń làkàkà nípa ọgbẹ́nu? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ń làkàkà nípa fibroid, èyí tá a mọ̀ sí oyún ìju, ikùn rẹ̀ gbẹ̀lú yìí. Wọ́n á máa rò bóyá ó máa tó bí ni, kò ní bí. Ogunlọ́gọ̀ èèyàn ló dẹ̀ ti náwó lé lórí tí fibroid yìí wọ́n ti gbá àwọn èèyàn nítorí ẹ̀. Àìrìn jìnnà làìrá bukẹ́ ọ̀kẹ́rẹ́ o. Iléeṣẹ́ wa S2 Ultimate Herbal International Limited wà ní number 38 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn. Àtẹ̀ká wa tó wà ní Asurat Royal Plaza, Asunlẹ̀, Ìbàdàn. Ẹ pè wá láti request fún èyíkéyìí product wa tẹ́ bá fẹ́, 0790153 tàbí 08064000204. Diaspora number wa +353 894982845. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. With care, God is.
More music.